Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Èèyàn wa pátápátá lórí Instagram, mo kí yín. Gbogbo ẹ̀yin èèyàn wa lórí Facebook, mo kí yín. Ẹ̀yin èèyàn wa lórí YouTube, mo kí yín o. Tí ẹ bá gbàgbé, mo rántí pé nìkan bí oṣù 2 sẹ́yìn, bàbá Gbàgede ló pè mí pé ṣé mo ti rí ìwé ọlọ́pàá. Mo ní ìwé ọlọ́pàá o, báwo ni wọ́n ṣe rí ìwé ọlọ́pàá? Bàbá Gbàgede ní wọ́n send ẹ̀ sí ọmọọṣẹ́ òun lórí WhatsApp. Ah, mo ló tiẹ̀ ti dá, àwọn ọlọ́pàá ti ń send invitation letter lórí WhatsApp. Ẹ̀yìn tí wọ́n wàá mọ ọ̀dọ̀ rẹ ní bóun ló ṣe jẹ́? Èmi ò ríwèé o. Tí n bá sì ríwèé lọ́la, a jẹ́ pé màá lọ bá wọn. Mi ò ríwèé rárá títí di bí ọ̀sẹ̀ 3 sísìn, nígbà tí mo gbàwé kan láti kì í ṣe ìgbà tí mo gbàwé kan láti olú-iléeṣẹ́ àwọn FIB ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní SIB, pé kí n yọjú sáwọn. Tí mo bá dọ́dọ̀ àwọn ìmọ̀ ọmọ tó ṣẹlẹ̀, mo béèrè lọ́wọ́ ẹni tó wá, ó ní òun ò ní information nítorí kò ń fún mi wèé sí. Mo dẹ̀ pé ọ̀gá wọn lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n rántí pé mo ń ṣe kọ́kọ́rọ́ alátẹ. I left the studio, I called the ṣé director wọ́n pè àbósì. Mo pè wọ́n, ọmọlúàbí lẹ́ni yẹn, complete ọmọlúàbí lẹ́ni tó head àwọn SIB lọ́yọ̀ State, àbí SIB náà ni lọ́yọ̀ State. Ó dẹ̀ mo sọ pé ó tẹ̀ mí díẹ̀ o, mo fẹ́ lọ rí dókítà láàárọ̀ ọ̀la o, mo dẹ̀ máa pẹ́ ń bẹ̀ díẹ̀ torí àwọn test tí mo fẹ́ ṣe. Sàn é sì ṣe mọ̀ ń lọ mọ̀ ń bọ̀. Nígbà bá tọ́jú èèyàn tán náà lèèyàn wà á wọn ṣàìsàn, ṣùgbọ́n wàhálà mi pọ̀, mo ní di check up ọ̀la. Wọn dẹ̀ fún mi, ó ní kí n lọ, tí mo bá ṣe tán kí n wá. Mo lọ lóòótọ́. Ìgbà tí mi ṣe tán jọ́nà, ilẹ̀ ti ṣú. Mo dẹ̀ ní mò ń bọ̀ láàárọ̀ ọ̀la. Mo lọ láàárọ̀, mo rójú ìjà ńlá sa kìíní ilé díẹ̀ o. Ọjọ́ pé àwọn ẹni tí múra tán, ẹ̀já wa náà lọ múra. Àwa náà padà wálé, amúra, a tún padà lọ bá wọn again. Nígbà tá a débẹ̀, wọ́n pe àwọn tó wá látàbújá, wọ́n sì ti ìwé ẹ̀sùn tí Adédoyin kọ, wọ́n ti síwájú mi. Mo kàwé ẹ̀sùn tádédoyin kọ, mo rẹ́rìn-ín, mo kọjú sí agbẹjọ́rò mi, Barrister Ridwan Adékúnlé. Ṣé òun náà ní kúkú tí ń bá mi ṣẹjọ́ Adédoyin bọ̀ tẹ́lẹ̀? Òun náà lọ fẹ̀yìn Adédoyin janlẹ̀ ní Ifẹ̀ tí ọgbàdájọ́ tí wọ́n ní dandanlá. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ no sound. Ẹ bá mi pe bọ̀bọ́ yẹn pé MG kó sáré wá. Ṣé Instagram ni àbí Instagram yẹn máa kọ no sound ní tiẹ̀? Ṣé wọ́n ẹnìkan kọ̀ wọlé ni? Ẹ sẹ̀tẹ̀ padà. Gbé lè fún ọkùnrin yìí tí wọ́n gbé yẹn. Ṣebí wọ́n lè set sound padà? Ó ti wà padà. Ok, máa sọ. Ní Ridwan Adékúnlé, àjọ̀dọ́dọ̀ wọn, mo dẹ̀ ti sọ fún tẹ́lẹ̀ pé Adédoyin ni yóò pè mí, Adédoyin ní ọkọ̀wé sí ọ̀sẹ̀ tó tún lè jẹ́ àti bájọba fà á sẹ́yìn. DSS ti gbé mi rí, ọlọ́pàá ti gbé mi rí, gbogbo kò síbi tí tí lọ rí. Ó láti jẹ́ pé Adédoyin ló ṣe léyìí, torí mo mọ iṣẹ́ tí mo ṣe lọ́wọ́ àtàwọn èyí tí mo ṣe àti tí mo tún fẹ́ ṣe. Nígbà tá a gbéwèé yẹn síwájú mi, mo kà á, lọ́yà mi náà kà á, a sì fèsì sí petition ẹ̀. Nígbà tá a fèsì sí tán, àwọn ọlọ́pàá tí wọ́n látàbújá yẹn fẹ́ mọ́ ti àwọn ọ̀rọ̀ kan sí wa lẹ́nu. Mo wá bi wọ́n léèrè pé agbèfà ni yín ni àbágbèfà Adédoyin? Iṣẹ́ Adédoyin lẹ wá ṣe àbẹ́ wá ṣiṣẹ́ ìjọba? Tó wáyé pé wá ṣiṣẹ́ ìjọba, ìtí sọ mọ sọ ìsọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n tó wá ṣe pé ṣé Adédoyin ni, ẹ lè force mi kí n sọ̀rọ̀, kémi náà wá sọ fún yín pé mo mọ òfin tó de iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n gbà sí wa lẹ́nu, wọ́n sì kọ́wọ́ bọnú báàgì wọn, wọ́n fa ìwé kan yọ pé ilé ẹjọ́ ló fáwọn níwèé pé káwọn ọmọ gbé mi bọ̀ l'Àbújá, ìyẹn warrant of arrest. Mo ní tọ̀, kò sí wàhálà o, bí sẹ́bà ti yá iṣẹ́ yá o, bí sẹ́bà ti yá o yá bá wà sá ọlọ́dàdé mi bá wà sá olóògùn ọ̀la.
Iṣẹ́ wa ti yá yá ní asáàgbéra láàárọ̀ ọjọ́ kejì, agbọ̀nà Àbújá. Gbogbo yín lẹ mọ̀ bí yẹn ṣe ṣẹlẹ̀ tá a ṣe dé Àbújá tá a bọ̀. Ṣùgbọ́n gbà tá à ń lọ, ṣé ìgbàgbé pé Adédoyin ti kọ́kọ́ pè mí lẹ́jọ́ wípé kí ló dé tí mo dá sọ̀rọ̀ Timothy, wípé n gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, wípé mo bú òun, mo sọ̀rọ̀ òun, ìláṣẹ láti sọ, tí Barrister Ridwan Adékúnlé tó sì léwájú àwọn agbẹjọ́rò mi tí wọ́n fi lọ sí ilé ẹjọ́ tó wà ní Ifẹ̀. Ìgbà tá a dé Ifẹ̀, wọ́n ní wọ́n ti transfer case wa lọ Iléṣà, pé wọ́n gbé adájọ́ tó ń dá tó ẹjọ́ yẹn wà wájú ẹ̀ lọ Iléṣà. Ó sì tún gbé case wa lọ, ó gbé file case file wa lọ. Àtúntẹ̀lé dé Iléṣà, wọ́n náà tún ti dájọ́ padà sífẹ̀. Tọ̀ àṣà àṣẹjọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n fẹ̀yìn Adédoyin jẹ́lẹ̀ àsánmọ́lẹ̀ àsánmọ́lẹ̀ aborí ẹ̀ ní ẹjọ́. Adájọ́ ní jákujàku ẹ olùlẹ̀ olùlẹ̀, mo rò pé lùlùlẹ̀ lẹ́ẹ̀kí nínú olùlẹ̀. Adédoyin lulẹ̀ ní ilé ẹjọ́ nífẹ̀ẹ́. A sì gbàwé ẹjọ́, ìwé ìdájọ́, a sì ń bọ̀ nílé. Gbogbo yín ni mo fi hàn tí mo dúpẹ́ wípé ẹ ṣeun o. Ìgbà tá a wá lọ sí Àbújá, tá a rí i pé tí wọ́n dá ẹjọ́ tí wọ́n dá ní Ifẹ̀, ẹ̀sùn tó fi kàn wá, òun náà ló tún fi kàn wá tí wọ́n tún pè wá sí, tí wọ́n ní kán gbé mi wá. Àwa mú ìwé yẹn, ìdájọ́ ọ̀fẹ́ yẹn, àwa mú lọ́wọ́. High Court ní Ọ̀ṣun State High Court Ifẹ̀, was it not court two? Is it that two or three? Amúlọ́wọ́ agbafẹ́ agba Àbújá lọ. Nígbà tá a kọ statement wa l'Àbújá, lẹ́yìn tá a kọ tìbàdàn, wọ́n tún gba statement wa l'Àbújá. FB FIB, ọmọlúàbí làwọn náà, wọ́n ò ṣe gànràngànrà, wọ́n ò ṣe gànràngànrà, ọmọlúàbí ni wọ́n, they are cool headed. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ̀ ní mọ́sá ìgbóòórùn ntọ́ fa ìtí wọn fi wá mú mi. Ẹjẹ́ àfọ̀ bẹ̀bẹ̀ bọ̀bẹ̀ àti parí ẹ̀, kò sí jà bẹ́ẹ̀ yẹn mọ́. So at the end of the day, akọ gbogbo statement tán ní ká kọ. Ìgbà tá a kọ statement tán, a fi sínú statement wa pé attached the judgment of the State High Court in Ife nípa the same matter tó tún gbé wa wáyìí, tọ́ra jẹ́ kí wọ́n mọ̀ pé ilé ẹjọ́ ti dá. Ǹjẹ́ kí wọ́n gba judgment yẹn lọ́wọ́ wa? Wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n ní atọ́jú ẹ̀. Ó yẹ kẹ́ ẹ gbà sódà yóò fi wà lára àwọn exhibit tẹ́ kó lọ kóòtù, evidence tiwa ni. Wọ́n gbà lọ́wọ́ wa. Ibẹ̀ làwa náà ti rò pé ọjọ́ pé wọ́n fẹ́ gbé case yẹn wọlé ní ọ̀nà tí yóò fi hàn pé bóyá a ti ṣẹjọ́ tẹ́lẹ̀. A kúrò l'Àbújá o. Lẹ́yìn tí wọ́n gba bail mi, wọ́n gbọ́ onídùúró ni o, kéde pẹ́ ni mọ́ ọ lọ o. Lẹ́yìn tán gbọ́ onídùúró tán, a kúrò l'Àbújá, àwa Ìbàdàn. Ibẹ̀ ni Barrister Ridwan àti àwọn ìgbìmọ̀ agbẹjọ́rò rẹ̀ tó kù. Èmi Oríyọmí Hamzat, I am very close to my lawyer, very very close to my lawyer. Tí mo bá fẹ́ mu omi tí mo mọ̀ pé ó lè dìjà, ìpè lọ́yà mi pé omi tí bẹ́ẹ̀nu kè é bo ni mú dé. Mo wá lè mọ̀ fi style mú bíi pé màá mú kọjá bí ó ní mú dé òun. Àwọn tí wọ́n fẹ́ sọ mi, wọ́n wà máa dùn pé yóò mú kọjá bẹ̀. Kódà wọ́n ti kọ̀ránù tí wọ́n kọ́ tán, wọ́n tó rí pé mú kọjá bẹ̀. I'm very close to my lawyer. Ẹ tí ọba mọ̀ ọjọ́ ìjìnà só ń lù. A ṣèpàdé ńgbà tá a dé Ìbàdàn, torí wọ́n ní kí n padà wá lọ́ọ̀dì 15 oṣù tá a wà, ọdún 16 oṣù tá a wà yìí. Àwa náà sì wò pé ilé ẹjọ́ ti dájọ́, kí lẹ tó ń dà mí láàmú sí? Wọ́n láwọn ó gbé èmi Oríyọmí Hamzat, Latisneh àti bàbá Gbàgede. Àwọn yẹn ti ríwèé, èmi ò ríwèé. Ọ̀nà tí wọ́n gbàgbé mi nìyẹn. Mo sì wò pé nígbà tí DSS gan wá gbé mi, mọ́tò la gbé d'Àbújá láti Ìbàdàn. Eléyìí tí àwọn FI, FBI, FIB tí wọ́n wá gbé luwa rẹ̀ tí wọ́n lo bàálù yìí, wọ́n láti jẹ́ pé tí ọba iṣẹ́ ìdè ọ̀pọ̀ díẹ̀ o, tí ó fi jẹ́ mọ́ bàálù tí a èmi kí mo sáà sanwó bàálù tí mo gùn.
Ntọ́ba dé pọ̀ díẹ̀, bójú bẹ́nu bá sì jẹ́ ojúmọ́ tì, kọ́mọ̀ jẹ́ pé olówó so gbogbo tán. Orin jó nígbà tá a bẹ̀rẹ̀, kọ́mọ̀ jẹ́ pé orin yẹn ló tún fẹ́ máa kọ́ra rẹ̀. Àwa àwọn agbẹjọ́rò mi àti Oríyọmí Hamzat àti iléeṣẹ́ wa àjókòó, a sì fẹnu kò pé ilé ẹjọ́ ló fún wọn níwèé tó ní wọ́n gbé mi wá, ká lọ bá ilé ẹjọ́, ká dẹ̀ jẹ́ oyé ilé ẹjọ́ pé ilé ẹjọ́ tó rí bíi tiẹ̀ náà ó ti dá ẹjọ́ yìí wípé kí wọ́n mọ̀ yọ mí lẹ́nu mọ́, kán jẹ́ ìṣiṣẹ́ tí mo yàn láàyò. A sì lọ bá ilé ẹjọ́, a sì pẹjọ́. Ẹ bá ń sọ fún Adédoyin o, kọ́wọ́ mú òkúta wẹrẹ mọ́ gàrí o, èyí tí rán lọ́ni ọmọ ẹran kó fèmí lẹ̀ o. Ẹ́
Ó ní ó máa jẹ ration rẹ̀ lọ.
Kọ́ àmọ́ jẹ ration tí jẹ lọ́wọ́ lẹ́sà o, kó fi èmi lẹ̀ o, kó mọ́ pè mí lẹ́jọ́ mọ́ o, kó mọ́ fi àwọn ọlọ́pàá disturb life mi mọ́ unnecessarily. I am doing my job. Not until you tell me. I know the implication of what I am doing. I know the implication of the one I have done. Wọ́n mọ̀ pé gbogbo òlérí tá à ń gbọ́, tí wọ́n bá jáde lọ́dún 5 o, tí wọ́n bá jáde lọ́dún 10 o, tí wọ́n bá jáde wọ́n ọ̀nà ró o, wọ́n ṣe o. Wọn àpọ̀ Ọlọ́run ju èèyàn lọ, Ọlọ́run ju èèyàn lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní pé kí n sọ fáwọn èèyàn pé mo nídìí owó. A nídìí owó gan fún case tá à ń ṣe. I know how much I have spent. I know how much I have spent on this matter. Mo mọ ẹni tí mo fi sponsor àwọn boys mi lọ sí Òṣogbo lórí case gbogbo tán ṣe. Mo mọ iye tí mo ti ná lórí ẹjọ́ tí mò ń pè Tádédoyin pè mí àti tèmi ń pè. Mo mọ iye tí mò ń ná lórí bí mo ṣe ń lọ Àbújá tí mò ń bọ̀ àti bòmíì tí ì sọ fún yín. Mo mọ tí mò ń kóòtù. Mi ì lè pé kẹ́ ẹ dáwó fún mi nítorí pé mò ń ṣe matter, mò ń ṣe case, nígbà tí wọ́n yẹ pé iṣẹ́ tí orí mi yàn láàyò ni. This particular case, ó ti drain purse mi beyond reasonable doubt, tó yẹ pé ìgbà míì wà gan tó yẹ pé èmi gan mọ̀ pé ọkùnrin èké ni. Mo gbọ́dọ̀ win matter yìí. Àwọn òrówó náà lé lórí. Ẹ dẹ̀ ti ràn wá lọ́wọ́ fún àwọn family Timothy. Ẹ ti ràn ìyàwó ẹ̀ lọ́wọ́, ẹ ti ràn ọmọ lọ́wọ́, ẹ ti ràn àwọn family lọ́wọ́. Èwo wà tèmi tí ìtòkú ẹ máa dáwó fún mi? Tọ́ mi ì lè sọ o. Ẹ tó bá dì mẹ́ fit pé aláyé owó ló ń ná bọ̀bọ̀ yìí, gbáyé báyìí á fi rẹ̀ lọ́wọ́. Mi ní kọ́ o, torí pé mo mọ̀ pé owó ni mo ná lóòótọ́, but I cannot come out pé ẹ dáwó fún mi nítorí pé mo ṣe matter yìí. Ṣe bẹ́ẹ̀ mo kórí ara mi bọ̀? Ah, èmi gan mọ̀ pé ó lè kí n tó mo ti rí ṣáàjì, mo ti mọ irú ẹ̀ tán jẹ́ náà kí n tó bẹ̀rẹ̀ náà. So àwọn lọ́ọ̀yà bíi mẹ́jọ, ṣé ẹnu òfin ọmọ ẹrọ yànmùyànmù wọ́n wà lọ́fẹ̀ẹ́? Àwọn tó lọ ṣe tòṣogbo, wọ́n ṣe lọ́fẹ̀ẹ́. Bá a file case against Adédoyin àtàwọn ọlọ́pàá sọ́fẹ̀ẹ́ ni. Ṣé àmọ́ yẹn táwọn náà kóòtù kọ̀ọ̀kan? Mo dúpẹ́ lọ́wọ́ bàbá kan, ẹni tó kọ́kọ́ fún àwọn family Family Timothy lówó, tó kọ́kọ́ fún 100,000 lọ́jọ́ yẹn. He gave me 100,000. I could remember he gave me 100,000. Àwọn náà mọ̀ra wọn báyìí. Tí mo lọ sọ́dọ̀ wọn, tí mo fi gbé fóònù fún ìyàwó Timothy lọ́jọ́ yẹn, ó dà ìpọ́jọ́ kẹta sígbà yẹn, he gave me 100,000. Matter téèyàn bá bẹ̀rẹ̀ nǹkan tí ò bá parí ẹ̀ nú ayé yìí, failure ni o. Kò sí tán pé failure jù yẹn lọ o. Ẹ mọ̀jàmọ̀sá ni. Mo mọ táwọn family mi ti pè mí náà pé I should leave Adédoyin alone. Àwọn tó máa ń ríran ti pè mí pé I should leave Adédoyin alone. Àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ tí wọ́n dá wọn mọ̀, they said I should leave him alone, and I said I have nothing against Adédoyin. Adédoyin is not my enemy. Mi ò pàdé ẹ̀rí láyé, mi ò mi ìrírí láyé. Mi ní kán ta Adédoyin mọ́lẹ̀ náà, mi ní kán jọ Adédoyin sẹ́wọ̀n náà. Mo ní kán investigate matter yìí. Báwo lorúkọ ẹ̀ ò ṣe ní yọ̀ọ́sẹ̀ bó hòtẹ́ẹ̀lì ẹ̀ ní Timothy kú sí? Bó láti pèrè ajá tà ní pèrè kòkó tán fi ṣe é? Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń gbéṣẹ́ fún, bó láti pèrè ajá tà ní pèrè kòkó tán fi ṣe é? Raimi ọmọ Adédoyin kọ́, Rahim ọmọ Adédoyin ó ń kọ́. A lè sọ pé a lọ fi Interpol, a lè sọ pé a fi mú àwọn tí Adédoyin petition tí wọ́n sí Nàìjíríà. A lè sọ pé a fi Interpol mú wọn. A lè fi Interpol mú Rahim ọmọ Adédoyin, a fi Interpol mú Kánú o, a fi Interpol mú Sunday Igboho o. A lè fi Interpol mú Rahim ọmọ Adédoyin till now. Irú orílẹ̀-èdè wo la wà? What a country, what a country!
Ó ní prime suspect. Wọ́n fẹ́ da gbogbo ẹ̀ lé lórí torí pé wọ́n ti mọ̀ pé it's not available. Wọ́n ti rán jáde, wọ́n ti ní ó lọ. Ṣé ẹ tí wọ́n pa sọ́mọ ẹnìkan kọ́? So what are you telling me? Ta ni o mọ̀ pé omi tó ti kọjá lábẹ́ bíríìjì ó kọjá ti Timothy tá à ń sọ yìí? Ta ni ọmọ tó ti ṣẹlẹ̀ before now? Ta ni ọmọ àwọn tó tún ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a wà lórí case eléyìí? Ta ló sọ pé bàbá yẹn là ń bá jà? Ta ló ní issue pẹ̀lú ẹ̀? A ní issue pẹ̀lú injustice lórílẹ̀‐èdè Nàìjíríà. There must be justice.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.